Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Òṣùbà rere, mo ní òṣùbà rẹ màmá rẹ o, arúgbó ọjọ́, àdàgbà mọ́tẹ́pá, àdàgbà mọ́ pààrọ̀ òye, mo ní òṣùbà rere, pápá tí jó tọ̀hún tọ̀hún, ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè, mẹ́bí wọlé fúùfù lẹ̀lẹ̀ tí mo gbọ́ kìjikìji. Òṣùbà rere, aráyé àrọ̀rùn tó lọ́kànrin kése, mo ní n ò rí ọ rí, n ò rírú rẹ rí, bàbá mi àgbàlagbà òye, òṣùbà rere o, Ọlọ́run tó fi láyé ṣàpótí ìtìsẹ̀, òṣùbà rẹ màrè o. Òṣùbà rẹ rèé, arúgbó ọjọ́, awúwo má ṣe é gbé, àdàgbà mọ́ tẹ̀pá, àdàgbà mọ́ pàròyè, Ọlọ́run tó lọ kọrin kése, gbanigbani tí àyè ń sáyà. Òṣùbà rẹ̀, ìwọ la wá kí, ìwọ la kọ́kọ́ kí. Inú mi tiẹ̀ máa ń dùn tí n bá gbọ́ orin wa kan nígbà tá a wà ní kéékèèké. Wọ́n á ní, ìwọ la mọ̀ kọ́kọ́ kí o ká tó jáde nílé. Nítorí pé ìwọ náà là ń kí lójoojúmọ́. Òun náà ló jẹ́ kí èmi máa sọ wípé òṣùbà rẹ̀ rèé, òṣùbà rẹ̀ rèé, mọ́sà ìgbà lọ́wọ́ tèmi. Gbogbo yín tẹ̀ wá ní ẹjẹ́ jọ máa gbé òṣùbà fárúgbó ọjọ́, nítorí pé òun nìkan náà ni òṣùbà wa ló tọ́ sí. Kí n máa fi ẹ́ náà kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ o, gbogbo yín tẹ̀ ti wà nílé, ẹ ti mọ̀ wípé ó di dandan kẹ́ ẹ fìdílé nǹkan, nítorí pé lórí ètò yìí lẹ ti máa ń gbọ́ wìnrìnwìnrìn pẹ̀lú àwọn àlejò pàtàkì tá a jìjọ máa ń dé. Àwọn tèmi ó tún ti gbé ẹja ńlá lè ní ẹ̀mí àti àlejò mi náà làjọ dé sórí ètò. Ìyàwó, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ní olóòtú.
Ẹ rọra mà.
Yes ma.
Ṣe dáadáa lẹ dé?
A dúpẹ́ fọ́lọ́run.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà la wà.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ẹ ti rí ojú ìyá bí ti ń dán, tó ṣe gúnrégé, tó ṣe ẹ̀. Àwọn gan-an sọ pé ẹ̀ kí ló ń ṣẹlẹ̀ ní tó tiẹ̀ ń ṣẹlẹ̀ ní àdúgbò ìlú Èkó dé ọ̀dọ̀ tiwa, àbí?
Ah, kò síbi tí ò dé. Oore ọ̀fẹ́ Ọlọ́run tó fún wa.
Bẹ́ẹ̀ ni, oore ọ̀fẹ́ la rí gbà, oore ọ̀fẹ́ la rí gbà. Ẹ ò, ẹ ti rí ojú àlejò tèmi lórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi náà nìyẹn lórí Kaftan Television Yorùbá tiyín. Kó tó di pé èmi àti àlejò mi máa lọ bọ́ sí agbami ètò ní pẹrẹwu. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣíra wa létí. Bóyá kí n pé má jẹ́ àdárúgùdù sílẹ̀. Ní gbogbo ibi tó o bá ti bára rẹ pátápátá, má pẹ̀lú àwọn tí ó mọ̀ dárúgùdù sílẹ̀. Ní gbogbo ibi tí o bá rìn sí tàbí tó o bá ń jẹ̀ sí, tí wọ́n bá, táwọn kan bá tiẹ̀ ti dúró síbẹ̀ tó ti bẹ̀rẹ̀ sí ní dárúgùdù lẹ̀, ìwọ ò ṣe rọra gbẹ̀gbẹ́, kẹ́ ẹ sì fún, kẹ́ ẹ fún peace láyè bí àwọn àṣà àwọn olóòbó. Ìyá wa bàbá ń pé kí àwọn èèyàn má jẹ́ adárúgùdù sílẹ̀, kó má jẹ́ adárúgùdù sílẹ̀. Kí lẹ̀yin rí sọ sí ní ìṣẹ́jú kan?
Òótọ́ ni, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ń ṣe ìjà ló lè solve ẹ̀ bí kò ń ṣe sùúrù. Sùúrù ni, tá bá fi sùúrù sí, gbogbo ohun tí ò tó wọ̀nyí ó ń bọ̀ wá ṣẹ́kù.
Ìyá wa náà tún gbà á nímọ̀ràn wípé gbogbo nǹkan, ọ̀nà tí a ti ẹ̀ lè gbà jẹ́ adárúgùdù lẹ̀ ó pọ̀. Bóyá láwùjọ, nígbà tí wọ́n ti gbé, tí wọ́n náà bá níbo, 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 ó yá, Tiẹ̀ tí ìmọ̀ tó ń ṣe èè sí tó ti ṣe níbo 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 níbo. Àá, ẹ dákun. Ní gbogbo ibi tí ẹ ti ń wò wá, tẹ̀ tí ń gbọ́ wá lóòrè ní, ẹ jẹ́ ká ní ẹ̀mí sùúrù, ẹ jẹ́ ká ní ẹ̀mí ìfẹ́. Nítorí kí n fi eléyìí kí n fi ṣọ́ọ̀kì yín, ìyá wa. Ẹni tí ẹ bá lọ bí tẹ́ ẹ ti ń ṣe rúgúdù, tí gbogbo ẹ ti ń ṣe gbùgbùgbù, ẹni tí ó bá fara pa, ṣé òun ló ṣẹ̀yìn?
Àbí?
Àbí ẹni tí nǹkan bá ṣẹlẹ̀, bóyá ó ti di olóògbé, ṣé òun ló ṣẹ̀yìn?
Ṣé òun ló ṣẹ̀?
Ó túmọ̀ sí pé níbi tí rúgúdù àbí nǹkan kan tó bá ti ń ṣẹlẹ̀, ká wá bá a ṣe máa máa fi sùúrù sí Nítorí bàbá ti sọ̀kò lọ́jà báyìí,
Ká máa pẹ̀tù sí i. Ó lè lọ bára lé o.
Ẹ dákun, ẹ lórí ètò ìjíròrò òwúrọ̀ la wà lórí Kaftan Television Yorùbá tiyín. Níbi gbogbo, ní gbogbo nǹkan tó bá wùn kó ti ń ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ míì nínú ilé, ìwọ náà ló mọ dárúgúdù lẹ̀, ìwọ ló gbọ́n tí ìyá alágbájá wí, ìwọ ló gbọ́n tí bàbá tàmẹ̀dù sọ, ìwọ ló gbọ́n tí làkàṣègbè wí, ohun tí làkàṣègbè ò sọ gan, ìwọ ló sọ pé wọ́n sọ, ló wàá mú irun wájú, ó fà á mọ́ tìpàkọ́, gbogbo wa máa ṣe gbùrùgùdù gbùrùgùdù náà, gbẹgbẹ mi ò ní gbà, mi ò ní gbà, mi ò ní gbà, ó yá wọ́n ta wá sọ tó wí, wá sọ nínú àwọn pé ẹ ìyá alágbájá ló sọ pé ìyá alágbájá, àà, ìyá alágbájá. Ẹ dákun, ẹ má jẹ́ ká ní ìwà àdárúgúdù sílẹ̀ ní gbogbo ibi tá a bá ti bára wa pátápátá. Ètò ìjíròrò òwúrọ̀ ṣì ń tẹ̀síwájú. Ẹ jẹ́ àdé òkè lọ́hùn ká fi ẹsẹ̀ rájò. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àbájá ìtẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ́. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò wa pàtàkì tá àtijọ́ wa sọ̀rọ̀ lénìí, àwọn náà wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Àdìjọ sọ̀rọ̀ mọ̀ràn ni àjọṣe wa létí nígbà tá a bọ́ sórí ètò lẹ́ẹ̀kan ni. Ìyá wa, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ ṣé púpọ̀.
Ẹ rọra mà.
Ẹ̀sìn.
Àwọn aráàlú ti rí ojú yín, ká kú sọ pé bàbá ti dé ibi iṣẹ́ ṣíṣe náà la máa máa ṣe.
Ìdí ṣíṣe. Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi ṣe àfihàn ara yín fáwọn aráàlú.
Orúkọ mi ni Ọmọ Olúwa, Mrs. Simeon aka Ọmọ Olúwa.
Mrs.
Mo kí gbogbo ará ilé tó ń gbọ́ mi, tó ń wò mí lórúkọ Jésù. Àkókò tí a wà yìí, ayọ̀ la máa fi là á já.
Àmín, àmín, àmín lágbára Ọlọ́run. Ọmọ Olúwa, ṣé ara surname yín ló wà?
Rárá, orúkọ mi náà ni, ṣùgbọ́n mo wá fi ṣe stage name mi.
Stage name, tí gbogbo àgbáláyé mọ̀ sí Ọmọ Olúwa.
Bẹ́ẹ̀ni.
Ọmọ Olúwa. Ó dà, irúfẹ́ àwọn iṣẹ́ wo ni ìyá wa Ọmọ Olúwa máa ń ṣe? Gbogbo iṣẹ́ tẹ́ ẹ máa ń ṣe, àtèyí tá a mọ̀, àtèyí tá a mọ̀.
Lágbára Ọlọ́run, major iṣẹ́ mi tó jẹ́ gbòógì iṣẹ́ mi gangan ni iṣẹ́ orin, láti máa yin Olúwa lógo ní gbogbo ìgbà tí a mọ̀ sí gospel song lédè òyìnbó. So major iṣẹ́ mi nìyẹn. So a lè tún ṣe káràkátà tá a fi gbáǹdì.
Ó ṣe pàtàkì, kò ṣe é dówò.
Àbí?
Ẹ ń ṣe káràkátà, irú àwọn kí lẹ̀ ń tà ká fún yín láǹfààní yẹn pípẹ́ wà lórí ètò yìí lénìí.
À ń ta jewelries, then a ní car wash. So gbogbo àwọn nǹkan tí wọ́n tún lè lò fún àti fi fọ mọ́tò, bí àwọn ọṣẹ car wash, àwọn spray board, gbogbo ẹ̀ la fi kún tí à ń tà.
Gbogbo ẹ̀ lẹ́ ń tà. Lẹ̀ ń tà. Ẹ wá wò ó pé àbí mo ti ń kọrin ẹ̀mí, má jẹ́ kí n tún lọ bẹ̀rẹ̀ sí ní ṣe business kankan jàre.
Bẹ́ẹ̀ni. Ah, kódà màá fọ mọ́tò ńgbà mi. Mo máa bọ́ ṣọ́lẹ̀ báyìí tí màá fọ mọ́tò.
Ah, ah.
Ah, ẹ wò ó, kò ṣe é dúró wò.
Àwọn onímọ́tò ní sọ pé obìnrin.
Ẹ máa wo ohun tí àwọn ló sọ pé obìnrin, èmi ló mọ̀ pé gbogbo ẹ̀ kó dowó ni.
Kó dowó ni.
Tá bá ṣá ti dúró, kọ́lọ́run fèrè síṣẹ́ wa ni.
Ọ̀rọ̀ rèé. Mo ti ń kọ́ ẹ̀kọ́ lára ìyá wa àti ẹ̀ tí bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Mo sì ti ń kọ́ ẹ̀kọ́. Ṣé ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin bíi tiyín náà ni wọ́n wà nílé. Wọ́n á sì jókòó tẹ́tẹ́rẹ́tẹ́. Wọ́n ní, "Daddy wa ò tí dé. Ẹ jẹ́ kí daddy wa dé. Mo fẹ́ ra gúgúrú. Daddy wa ò tí dé. Ẹ fẹ́ rẹ̀pà. Daddy yín ò tí dé." Ìgbà wo ni ò ní sú daddy? Ìgbà wo ni daddy ò ní fọwọ́ gún yín mú pé tó ká ló mọ bí iṣẹ́ owó ṣe ń rí lára ni.
Daddy máa sọ́ di ìkanra o.
Ṣùgbọ́n nígbà tẹ́yìn gan ti bọ́ ṣọ́lẹ̀ nídìí, tẹ́ ẹ ti wọ short knicker, tẹ́ ẹ ti bọ́ ṣọ́lẹ̀ nídìí mọ́tò. Àá. Ẹ dákun, ẹ jẹ́ ká fọwọ́ mú ṣẹ̀ṣẹ̀, ẹ yé jẹ́ ká yé gbẹ gọ sábẹ́ ẹ̀ka kan pé ẹ obìnrin ni mí o. Ẹ gbogbo kò sí ntọ́kùnrin ṣe tóbìnrin ò lè ṣe o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìyá wa tí ẹ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí, ó ti tó ọdún mélòó?
Ah, ẹ bá ìbéèrè tẹ̀bí mi tí n bá ní kí n sọ.
Ọdún wa kọjá lọ.
Mo lè sọ pé àti inú oyún ni.
Ah!
Ẹ béèrè pé kí nìdí?
Dáná, ibẹ̀ náà ni mò ń lọ.
Ìdí ni wípé màmá mi pa ìtàn yẹn fún mi nígbà tí mo ti tójú bọ́. Torí mo bá iṣẹ́ orin lọ́wọ́ wọn ni.
Okay, lọ́wọ́ mọ́mì tí yín.
Lágbára Ọlọ́run.
Olórin ni mọ́mì yín. Irúfẹ́ orin wo ni mọ́mì yín kọ?
Wọ́n, Olùdásílẹ̀ ìjọ ni wọ́n. So wọ́n tún wá jẹ́ olórin, olórin ẹ̀mí ni wọ́n, bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí pé orin ẹ̀mí náà làwọn náà ń kọ. Wow.
So wọ́n wá, àwọn mass choir, wọ́n lọ sí studio, wọ́n lọ ṣe album jáde, that's for church. So nígbà yẹn lọ́hùn, wọ́n ní mo wà nínú oyún. Wọ́n wà nínú oyún mi nígbà yẹn.
Inú oyún ti yín.
Then nígbà yẹn studio ò dàbí tìsín tí gbogbo ẹ̀ ti di pé wọ́n á fi AC sínú ẹ̀ tó máa mára cool. Nígbà yẹn wọ́n ní inú studio máa ń gbóná ni. Heat.
Káì káì.
So ìwọ tó bá lẹ́mìí ló lè dúró. Wọ́n ní nínú àwọn bíi mẹ́jọ mẹ́wàá tí wọ́n wọ inú studio, wọ́n láwọn èèyàn ń dákú ṣeré ni.
Kábíyèsí Ọlọ́run.
So wọ́n láwọn nìkan ló dẹ̀ ló wà nínú oyún. Àwọn nìkan ní nǹkan kan ò ṣe all through tí wọ́n fi parí iṣẹ́ yẹn.
Wow.
So wọ́n ní people, àwọn èèyàn wá ń wò pé, ah, kí ló ń ṣẹlẹ̀ pé ìyá yìí, ó dà pé ọmọ inú ẹ̀yìn ló ń kọrin, kì í ṣe ìwọ. Because gbogbo àwọn èèyàn ló ń complain, táwọn èèyàn ń faint.
Èyá.
Pé ìwọ ò dẹ̀ complain of any tí wọ́n fi parí, o rí nǹkan kan sọ pé nǹkan báyìí ló ń ṣe mí. So nígbà yẹn títí tí wọ́n fi bí mi náà máa sọ pé, ah, ọmọ tó ń kọrin yẹn leléyìí. Tí mo fi dàgbà mọ́ tójú bọ́ náà fi máa sọ pé, ah, ìwọ ló máa ń kọrin nígbà tó wà nínú ìyá ẹ̀.
Nínú ìyá ẹ, wow, wow. Ó túmọ̀ sí pé àti inú oyún lẹ́yìn tí ń kọrin. Ẹ̀ ká wá sọ pé nígbà tí ẹ dàgbà, tí ẹ tójú bọ́, tí ẹ mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, tí ẹ mú iṣẹ́ orin professionally yẹn tọ́dún mélòó?
Ó ti tó 20 ọdún sẹ́yìn.
Tí ẹ ti mú professionally?
Bẹ́ẹ̀ ni.
Àwọn ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ lásìkò ìgbà yẹn? Tí ẹ fi mọ̀ pé, ah, ó ti tó kí n mú iṣẹ́ yìí professionally.
Mo rántí dáadáa wípé mo join akọrin láti ìgbà èwe. So wọ́n máa ń to àwa èwe síwájú. A máa C&S ní church wa, so a máa wọ garment, ìbòrí yẹn máa kan, ó máa kan ẹsẹ̀. Kò sí pé demonstration, wọ́n ṣà kó wa síbẹ̀ pé ó yá, ẹ ṣá máa jó, ẹ máa lọ, ẹ máa bọ̀, kí ẹ máa ṣe gbogbo ẹ̀ ń bẹ̀. So díẹ̀ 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 bí mo ṣe ń dàgbà sínú ẹ̀ nìyẹn.
Ẹ máa rà.
Débi pé ọjọ́ kan tí wọ́n wá ní kí n wá lead ní church, torí mo jẹ́ èèyàn tó máa ń tijú gan. Wọ́n ní kí n wá lead ní church. Mo kọ́kọ́ ń sunkún sílẹ̀ náà pé, ah, mo fẹ́ face audience for the first time.
Wow.
So but àwọn èèyàn ṣáà advice mi pé kò sí nǹkan kan, pé àwọn audience tó wò yìí, wà á kàn máa wà á wo be like pé nobody is there. Just face what you want to do and leave the place.
A máa wo orí wọn lọ sururun bíi pé iyẹ̀pẹ̀ lásán ló dúró.
Máa rò pé okay. Màá ṣe kinní kan. Wọ́n ní kí wọ́n fún mi ní, kí wọ́n bá mi get bowl, ìgò ojú tó dúdú dáadáa, ń pé màá lè cope. So by God grace lọ́jọ́ yẹn mo jáde, mo kọrin yẹn, but for at the start ohùn mi ń gbọ̀n. Àwọn èèyàn gan mọ̀ pé tension wà lára mi. But that day tí mo ti bẹ̀rẹ̀ sí ní lead orin yẹn, ọjọ́ yẹn ni spirit of leadership yẹn tó ti gbé mi wọ̀.
Ló ti wọlé.
And ọjọ́ yẹn náà ni mo ti bẹ̀rẹ̀ sí ní compose orin. So láti bẹ̀ lọ, láti mú díẹ̀, díẹ̀, Bẹ́ẹ̀ ni.
Díẹ̀, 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 díẹ̀. Ìyẹn ti wá tó bí 20 ọdún sẹ́yìn, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ìgbà wo lẹ ní àǹfààní láti kọ́kọ́ ṣe àwo orin?
Mo ní àǹfààní láti ṣe, mo ti kọ́kọ́ ń bá àwọn ẹlẹgbẹ́ mi tí a jọ wà nígbà yẹn. A máa ń ṣe combination orin, wàá mú orin wá, màá mú orin wá, a jọ máa papọ̀ ṣe. Ṣùgbọ́n èyí tí mo kọ́kọ́ ṣe fún ara mi, mo ṣe ní 2008. Nígbà yẹn wọ́n ṣì ń lo cassette.
Cassette ni.
Cassette náà ń lò nígbà yẹn tí mo rú ẹ̀, òun là ń lò nígbà yẹn. So ìgbà yẹn ni mo ṣe album mi àkọ́kọ́ tí mo dẹ̀ launch ẹ̀ nígbà yẹn.
Album àkọ́kọ́ yín yẹn 2008. Kí lẹ pe àkórí ẹ̀?
Mo pe àkọlé ẹ̀ ní Ẹlẹ́bùrú Ìkẹ́.
Ẹlẹ́bùrú Ìkẹ́.
Your Majesty.
Side one, side two.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rántí lára orin tó wà nínú Ẹlẹ́bùrú Ìkẹ́ yẹn?
Mo rántí.
Ẹ jẹ́ a gbọ́ díẹ̀ ńbẹ̀.
Bàbá mímọ́, oyígíyigì mo mọrúkọ rẹ̀, òun ló ń jẹ́ Ẹlẹ́bùrú Ìkẹ́. Bàbá mímọ́, oyígíyigì mo mọrúkọ tó ń jẹ́ Ẹlẹ́bùrú Ìkẹ́ ni, òun ló ń jẹ́ olórúkọ púpọ̀. Alágbára ńlá gbanigbani tí ayé ń sáyà, àní òun ló ń jẹ́ Ẹlẹ́bùrú ìkẹ́. Bàbá mímọ́, oyígíyigì, mo mọ orúkọ rẹ̀. Òun ló ń jẹ́ Ẹlẹ́bùrú ìkẹ́.
Ah, òun ló ń jẹ́ Ẹlẹ́bùrú ìkẹ́. Ẹ tún rántí kan sí nínú àwọn tó wà nínú kásẹ̀tì yẹn? Pẹ́.
Pẹ́ o.
Nítorí 2008 tẹ̀ sọ
Torí Ẹlẹ́bùrú ìkẹ́ yẹn ló jẹ́ kí n tètè lè rántí.
Bóyá ìsìn máa ń jù yẹn sí ara àwọn tìsín díẹ̀ díẹ̀ díẹ̀, ẹ yẹn mú. Ó dà ẹ, àwo orin ti tó mélòó nínú lọ́wọ́ tìyín báyìí, lọ́wọ́ ọmọ Olúwa, àwo orin, album?
A ti ṣe Album lápapọ̀, a ti ṣe tó mẹ́rin sí márùn-ún.
lápapọ̀.
So ẹlẹ́ẹ̀karùn-ún là ń pòpọ̀ lọ́wọ́ báyìí.
Ẹlẹ́ẹ̀karùn-ún ló ń jáde lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì, a ti gbọ́ pé Ẹlẹ́bùrú ìkẹ́ lálákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ọdún wo lẹ gbé jáde?
Ẹlẹ́ẹ̀kejì a gbé jáde ní 2017.
Ah, kí ló dé tí gap yẹn pọ̀ tó tó, ó fẹ́ tó ọdún 10?
Bẹ́ẹ̀ni. Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni pé mi ò tíì marry nígbà tí mo ṣe album yẹn.
Nígbà tí ẹ ṣe Ẹlẹ́bùrú ìkẹ́.
Tí mo ṣe Ẹlẹ́bùrú ìkẹ́ yẹn. Then ọdún tí mo ṣe yẹn, after launching mi ni màámi kú. So ìdààmú yẹn pọ̀ gan-an tó Balance.
Màmá orin kú. Orin àti,
In fact. So ó kàn dàbí pé ó dúró fún launching yẹn ni. The same month náà tí mo ṣe launching yẹn náà ni wọ́n fàyè sílẹ̀. That was October 18, 2018, 2008.
Ọlọ́run bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
So ó wá jẹ́ kí gbogbo ẹ̀ kọ́kọ́ balẹ̀ lára mi ná. Pé ẹ̀hẹ́n, mo wá fẹ́ face ẹ̀ squarely báyìí. Ẹ mọ̀ rú ẹ̀. So ká tó ṣẹ̀ wá balance, ká tó ṣẹ̀ wá mọ ibi tá a fẹ́ kọjú sí. It takes the grace of God.
Olúwa ṣeun. Olúwa ṣeun wípé ẹ̀yin náà lẹ sì tún dúró báyìí nírú ọjọ́ ti tèní.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn track mélòó ló wà nínú ẹlẹ́ẹ̀kejì yẹn? Kí lẹ pàkórí ẹ̀ náà?
Ẹlẹ́ẹ̀kejì yẹn, mo pè ní tí mo ṣe Track mẹ́jọ ló wà nínú ẹ̀.
Track mélòó ló ní? Ah, mẹ́jọ tó ń tán.
Mẹ́jọ ló wà nínú ẹ̀. A ṣe ní kéékèèké kéékèèké la ṣe sínú ẹ̀. Track mẹ́jọ ló wà nínú ẹ̀.
Ṣé rántí díẹ̀ díẹ̀ lára orin tó wà nínú ẹ̀?
Mo ṣì rántí Never Forget Me. Ìkan bí Afrobeat náà ó wà nínú ẹ̀.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Then àlùjọ, gbogbo ẹ̀ bẹ́ẹ̀, a bá iṣẹ́ kéékèèké, but tá bá ní ká wo normal track tá a fi ṣe kò ju mẹ́rin, but orin tá a kọ sẹ́yìn ẹ̀ bí mẹ́jọ ló wà lẹ́yìn tí àwọn èèyàn lè gbọ́.
Bí mẹ́jọ Tó lè gbọ́.
Bẹ́ẹ̀ni.
Èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta ńkọ́, ọdún wo nìyẹn jáde?
Ẹlẹ́ẹ̀kẹta jáde ní 2020.
2020.
Yes.
Ẹlẹ́ẹ̀kẹta jáde.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rántí àkórí tẹ́ pè yẹn?
A pè yẹn ní Showers of Blessing.
Showers of Blessing. Nítorí tí àwọn aráalé bá fẹ́ wá ọmọ Olúwa lọ, kán lè mọ àwọn àkórí tí wọ́n máa máa béèrè lọ́wọ́ àwọn olórin, àwọn oní marketer. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lọ́mọ Olúwa, Showers of Blessing. Mélòó ni orin tó wà nínú?
Ìyẹn track mẹ́ta la fi gbogbo ẹ̀ ṣe.
Track mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Ṣé wàá rántí àwọn yẹn báyìí? Àwọn yẹn sì sún mọ́ tòsí wa ń bí.
Bẹ́ẹ̀ni, mo sún mọ́, mo ṣe rántí.
Ó yá.
Mo ṣe Showers of Blessing yẹn. I'm pressing on the upward way. New heights I'm gaining every day. Praying on upward bound. Lord, plant my feet on higher ground. Olúwa jọ̀ọ́ gbé mi sókè, fà mí lọ sí ibi gíga, àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́ orí mi, Olúwa gbé mi sókè, mo bẹ̀ ọ́ gbé mi sókè, kí n ga jù ayé lọ. Ògo ayé mi jẹ́ kó yọ jáde, fà mí lọ́wọ́ sókè, kí n ga jù ọ̀tá lọ. Mo wá ní like Joseph, God took him out from Potiphar's house, out of prison to the palace, to become the head. Ẹ ti gbèsè wọn yẹn kó tó dolórí.
Bẹ́ẹ̀ ni.
Without application, without connection. Joseph the prime minister nílẹ̀ àjèjì. Divine favour lèyí, Olúwa gbé mi náà ga.
Yeah. Olúwa jọ̀ọ́
gbé mi sókè, fà mí lọ sí ibi gíga, àpáta tó ga jù mí lọ.
ibi tó ga,
Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
Ká tó kúrò ní abala yìí, ẹlẹ́ẹ̀kẹrin ńkọ́?
Ẹlẹ́ẹ̀kẹrin, mo ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà.
Ọdún wo nìyẹn jáde?
Ìyẹn jáde ní 2 years ago náà ni mo ṣe yẹn fún orílẹ̀ ìgbà tí wọ́n mark 60th.
Bí 2021.
Yes, ni mo ṣe yẹn. Mo pè é ní Orílẹ̀-èdè Mi Nàìjíríà.
Ó ti ẹ̀dẹ̀ tó ẹ jẹ́ a gbọ́ lára Orílẹ̀-èdè Mi Nàìjíríà, torí orílẹ̀-èdè mi Nàìjíríà ní báyìí, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ah, orílẹ̀-èdè mi, orílẹ̀-èdè tó lágbára, Ah, ó yẹ jẹ́ a gbọ́.
Tó lágbára, tó lákìka. Orílẹ̀-èdè mi Nàìjíríà, ilẹ̀ tó ń ṣàn fún wàrà tóyin.
Ah.
It's my fatherland. Gbọ́rọ̀ Olúwa lórúkọ Jésù.
Gbọ́rọ̀ Olúwa. Gbọ́rọ̀ Olúwa.
Gbéra kó máa ṣe rere.
Ee, bẹ́ẹ̀ ni o. Ah, ẹ kọ́ síwájú, ẹ kọ́ síwájú, orin tá a fẹ́ máa gbọ́ lọ́wọ́ tá a wà yìí rè.
Àkókò ti tó fórílẹ̀-èdè mi láti ṣe rere.
Bẹ́ẹ̀ ni.
Àkókò ti tó fórílẹ̀-èdè mi láti dìde. Ilẹ̀ tó ń ṣàn fún wàrà tóyin ni. Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. Kó ràn àwọn olórí wa lọ́wọ́. Kí wọ́n lè gbé wa débi ire.
Kó dákun kó
Torí bó ṣe ń lọ yìí o, kò yé wa tó, Ọlọ́run gbà wá.
Pínpín kò yé wa.
Gbà wá o nínú ọ̀rọ̀ yìí. Ká má fòpò, ká má pòfo, ká má pasán. Olúwarun, ìwọ nìkan la ní o. Orílẹ̀-èdè mi ní láti ṣe rere o. Mo ní pé orílẹ̀-èdè mi, Nàìjíríà, ilẹ̀ tó ń ṣàn fún wàrà tóyin.
Ah.
It's my fatherland. Gbọ́rọ̀ Olúwa lórúkọ Jésù, Nàìjíríà. Gbéra kó máa ṣe rere.
Ẹ wo ohun nìyẹn, ọ̀rọ̀ ọ̀dẹ nìyẹn fún gbogbo wa tá a wà nílé pátápátá. Ẹ má jẹ́ ká máa tún gbé ilẹ̀ wa Nàìjíríà ká máa sọ̀rọ̀ òdì sí i. Ẹ jẹ́ ká máa gbàdúrà fún Nàìjíríà. Àsìkò rèé láti ṣe rere. Ó dẹ̀ di dandan ilẹ̀ Nàìjíríà máa ṣe rere.
Lágbára Ọlọ́run. Ilẹ̀ Nàìjíríà máa ṣe rere.
Wọ́n sọ pé tí kíní kan tó bá ti dàbí pé ó ti sún kàn gírí, àsìkò ìgbà yẹn náà ni ọ̀nà fẹ́ là, ni ọ̀nà fẹ́ ṣí.
Ọlọ́run tó dá ìkólọ sí òní pa bó ṣe ṣe nílẹ̀ Samaria lọ́jọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run náà ṣì wà lórí ìtẹ́.
Tí wọ́n ta ìyẹ̀fun ní ṣékélì kan.
Tí gbogbo ẹ̀ ṣe gógógó gbà yẹn, ó dẹ̀ sọ ọ̀wọ́n dọ̀pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah, ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ Nàìjíríà, ó dẹ̀ máa ṣe fún wa.
Bẹ́ẹ̀ ni, ó máa ṣe.
Àwa tí ó fèsì ọ̀wọ́n báyìí, tí gbogbo ẹ̀ ṣe gágágá báyìí, lágbára Ọlọ́run, ìkọ̀kan wa ò ní dòkú nígbà tí gbogbo ẹ̀ máa já sáyọ̀. Ó jọ máa ṣojú wa báyìí, tájọ máa rí ire Nàìjíríà yìí láyọ̀ àti àlàáfíà.
Àmín Ọlọ́run. Tó máa di ọ̀pọ̀.
Ó dẹ̀ máa tẹ̀ wá lọ́wọ́ lórúkọ Jésù.
Àmín. Àmín. Ẹ ṣeun ìyá wa, ẹ ṣé, ẹ kú takuntakun. Ìyá wa ló dá mi lójú pé ẹ̀ ń gbádùn ìyá wa lórí ètò lẹ́ni bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ à ń kọ́ ẹ̀kọ́. Ìyá wa, a fẹ́ lọ sí òkè lọ́hùn ká lọ fẹsẹ̀ rájò díẹ̀. Ṣé ẹ fẹ́ fún wa ní orin kan tí nínú bóyá àwọn orin tiyín ká fi fi ẹsẹ̀ rájò ńlé?
Never Forget Me.
Never Forget Me.
Bẹ́ẹ̀ni.
Nínú a máa rí lórí YouTube.
Bẹ́ẹ̀ni.
Kí lorúkọ YouTube yẹn?
The Voice of Angel.
The Voice of Angel.
Bẹ́ẹ̀ni.
Never Forget
D.E. Wọ́n bá ti tẹ DE, Voice of Angel, wọ́n máa gbé jáde.
Ó dáa. Never Forget Me láti ọwọ́ ọmọ Olúwa. A máa rí lórí YouTube, The Voice of Angel. Ká fi lọ fẹsẹ̀ rájò lé. Tá bá padà dé, a sì ní àsìkò díẹ̀ láti bá ìyá wa sọ̀rọ̀. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹni tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, bí mo ti sọ fún wa nígbà tá a dé. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò wa pàtàkì tí à ń bá sọ̀rọ̀ lẹ́ni, ọmọ Olúwa. Olórí ẹ̀mí ni wọ́n, gbajúgbajà àsìtò ni wọ́n nínú káṣtà kárà káṣòwò kájèrè. Wọ́n sì wà ń kalẹ̀, wọ́n sì wà ń digbí. Ìyàwó, ẹ̀kú kalẹ̀.
Ẹ ṣé olóòtú.
Ẹ̀lẹ́, à ń sọ̀rọ̀ lọ nípa ìrìnàjò iṣẹ́ orin lọ́dọ̀ tiyín, bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ti bára yín bẹ̀. Ṣùgbọ́n wọ́n pé kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ tó tí a ní sọ̀rọ̀ débi àwọn nǹkan tí ẹ ti bá pàdé nídìí iṣẹ́ orin. Bóyá kẹ́ ẹ ṣe jẹ́ ká wò díẹ̀ bóyá àwọn nǹkan tí ẹ ti kọ́kọ́ dojú kọ nígbà tí ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ orin àti lọ́wọ́ báyìí.
Ìlàkọjá iṣẹ́ gospel song kò ń ṣe kéré mi o. Kò ń ṣe kéré mi o. Most especially Ẹ mọ̀, àwa tọ́lọ́run ràn lọ́wọ́ báyìí. Tà ṣà wò pé gospel yìí náà ni tí kì í ṣe
Gbàgbàgbàgbà gbogbogbò.
So, Ọlọ́run nìkan ló ń bá wa wọnú àwọn èèyàn láti fi ra ọkàn wọn padà sí ti ọ̀dọ̀ rẹ̀. So it's not pé agídí ló fẹ́ fi mú wọn pé ẹ gba Jésù. Wọ́n á bi ẹ léèrè pé ṣé o mọ Jésù rí ni? O ti rí physically ní kí ni problem ẹ?
Ó sú mi.
Ṣé ìwọ ni ìyá Jésù? Ẹ̀hẹn. So, a la àwọn nǹkan ọ̀pọ̀lọpọ̀ kọjá bí ká lọ sí church nígbà míì, ẹ pẹ̀lẹ́ kú iṣẹ́ Olúwa ló máa jẹ.
Ìwọ tó ti gbà ńkọ́?
A dẹ̀ máa ká àwọn band dání.
Holy Spirit.
Tá bá ká àwọn band dání, ṣé àwọn band tá kó dání náà á jẹ ẹ pẹ̀lẹ́ kú iṣẹ́ Olúwa?
Ńbo.
Ó bá ṣe lè wù kó rí, a gbọdọ̀ tọwọ́ bàpò ara wa náà ni.
Kai.
A máa gbọdọ̀ fún wọn ní nǹkan, especially àwọn instrumentalist. Because tó ò bá ṣe wọ́n dáadáa, ọjọ́ míì wọ́n á wò ẹ́ pé well, ìwọ á tún pè wá. Wọ́n ò dẹ̀ ní sọ fún ẹ pé àwọn ò ní wá.
Kábíyèsí Ọlọ́run.
Ó bá ti di pé wọ́n ti mọ̀ pé o ti set, wọ́n á kàn pa fóònù ni. Kó máa rán.
Ah, ìkà nìyẹn o.
Kó máa rán.
Yìí.
Ẹ kàn máa gbọ́, "The number you are calling is very switched off."
Àbí kán tiẹ̀ tún ti, bóyá wọ́n tiẹ̀ ní lọ́kàn gan o pé àwọn fẹ́ pa fóònù fún yín.
Ọ̀.
Ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé another shop lélẹ̀.
Kò yọ owó.
Kí ẹni tí I dey shop kí yẹn ti wá pè wọ́n.
Bóyá wọ́n ti rò pé Ẹ̀hẹn, so ṣá wọ́n lajúlẹ̀, wọ́n la aṣọ aláwìn.
Jẹ́ àtẹ̀lé aláwìn jàre, jẹ́ àtẹ̀lé.
So àwọn ìdojúkọ tí à ń bá pàdé nìyẹn. Àwọn ìdojúkọ tí à ń bá pàdé nígbà míì dẹ̀ ní, wọ́n bá wò pé à, ó yẹ kí iye báyìí ló yẹ kí wọ́n fún wa. Tá dẹ̀ tí wò pé à, ẹ má worry o, eléyìí special ni, a máa settle yín dáadáa pé kíní. Ká dé bẹ́ẹ̀ kó di pé bóyá out of odi kan gbé sí méjì, kó di half. A máa wò pé kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí. So ọmọ Olúwa kan máa wò pé ó yá, ẹ pín láàárín ara yín, ọwọ́ mi rè é lókè. So ká wa máa jọlá Jésù nṣó. So gbogbo àwọn ìdojúkọ yẹn ló ń wà fún wa tó jẹ́ pé nígbà míì gan, ibi tó fẹ́ kí ká wò pé ká wọ mọ́tò, a tún wò pé à, ó dàbí pé kò jìnnà, ó yá tẹsẹ̀ mọ́rìn, pa, pa, ẹsẹ̀ yá ju mọ́tò, a tún máa fi ṣe.
Ara ló ń fàbọ̀ sí.
Ẹ wò ó, ìdojúkọ wà o, kò no be small thing, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run kò jẹ́ kó jẹ́ bí ìbànújẹ́ fún wa, a ka gbogbo ẹ̀ sí ayọ̀ because a mọ̀ wípé ayọ̀ ló máa já sí. A dẹ̀ tí ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé díẹ̀díẹ̀ òun já sáyọ̀ fún wa báyìí.
Olúwa ṣeun, a sì máa tún já sáyọ̀. Àwọn ìwúrí ńkọ́ nídìí iṣẹ́ orin tẹ́ ń ṣe? Ìwúrí. Àwọn tó ti rí Torí ara ẹ̀ka ń tà náà ní gbogbo ẹ̀.
A ní àwọn ìwúrí. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ah, nǹkan tó wú mi lórí jù, tó wú mi lórí jù, òun ní nígbà tí TB Joshua kú. Nínú gbogbo olórin tó wà ní Nàìjíríà, ọmọ Olúwa ni wọ́n appoint kó wá kọrin.
Wow.
Èmi ló kọrin fún níbi reception nígbà tó ń fẹ́ lọ sin. I was at the reception nígbà yẹn tí mò ń kọrin. In fact, being the first time tí ọmọ Olúwa máa kọrin tí aláwọ̀ funfun máa wá jó ń bẹ̀, tó máa náwó, tó ń ṣe, in fact, I was like, hey, ṣé èmi náà lè rí Ọlọ́run? Torí mi ò expect pé ó lè kàn mí. Ṣùgbọ́n Ọlọ́run fún ara rẹ̀ ló fi àánú wá mi rí. Ìgbà tí mo tún kọrin yẹn ní reception, that very day wọ́n sọ pé, ah, on Sunday we are expecting you o, to come and minister. Mo ní Ọlọ́run máa ṣe o, èmi náà. So ọjọ́ Sunday náà, gbogbo àwọn foreign artists tó wà, èmi nìkan ní Nigeria artist tó minister láàárín wọn.
Kí lẹ ṣe,
So ó dùn mọ́ mi nínú púpọ̀, mo fi Ọlọ́run lógo.
Kí lẹ ṣe rìn ìpàdé wọn tí wọ́n fi rí ọmọ Olúwa he lọ́wọ́?
On the norms, mo ti máa, èmi àti ọkọ mi a máa ń lọ sí program wọn. Wọ́n máa ń invite mi fún program wọn once in a while. But mo dẹ̀ gbàgbọ́ pé kì í ṣe èmi nìkan ló ti máa Ẹ̀hẹn.
Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀lọpọ̀ olórin.
So tán wá fi lè jẹ́ pé èmi náà máa wá choose lára wọn. Àánú ni mo rí gbà mà.
Ó túmọ̀ sí pé ẹ máa ń ṣe òkú àgbà, òkú ìyá tó ti darúgbó, ìgbéyàwó, ọjọ́ ìbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni, a máa ń full band, live band la máa ń fi ń play. Àwọn tó bá fẹ́ ṣe ìgbéyàwó, tó fẹ́ ṣòkú àgbà, tó fẹ́ ṣọjọ́ ìbí, surprise pack, either home or studio surprise, gbogbo ẹ̀ la máa ń ṣe.
Gbogbo ẹ̀ lẹ ń ṣe Ní lẹ́kùnrẹ́rẹ́.
Lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ni.
Ó yẹ sáré ju, ẹ ju tùǹgbá kan fún wa ká tiẹ̀ fi dárayá ká tó tún tẹ̀síwájú fún bí ìṣẹ́jú 2.
Ọmọ Olúwa náà rèé, akọrin bí ẹni ń jẹ̀kọ. Kaftan TV ni mo wà yìí tí mo ti ń yin Jésù mi lógo.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ jẹ́ ká ṣe báyìí, èmi mo ní ijó mi, mo láyọ̀ mi.
Gbẹ́gbẹ́.
Èmi mo ní ijó mi, mo láyọ̀ mi.
Aha, come on.
Ọmọ Olúwa ló ní ijó tó tún láyọ̀ rẹ̀.
Eh, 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 eh.
Èmi ló ní ijó mi, mo láyọ̀ mi.
Aha, eh, eh, eh.
Sọ pé this kind God o.
Gaga, gaga.
I never see your type o. Lórí Kaftan TV, this kind God o.
Lè dájọ́. Eh, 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 eh.
I will praise you, Baba. Títí ayé ni wàá yìn ọ́.
Ó yá.
This kind God o. Ará ilé ẹ bá mi yìn, never see my God.
Ẹ bá wa jó. Ah, ah, ẹ wà bẹ́ẹ̀.
Hey, this kind God o.
Eh.
Blessed be your holy name.
Ó ga, ọmọ Olúwa, ọmọ Olúwa, tẹ̀mí bá rí àwọn talent tí wọ́n sì ń ṣe ribiribi, tí wọ́n ò sì fi ìgbéraga kún un, inú mi máa ń dùn. Ọ̀rẹ́ ibi tí mò ń lọ rèé, ọmọ Olúwa. Wọ́n máa ń sọ pé ẹ̀yin ọmọ olórin báyìí, ẹ máa ń ní ìgbéraga, kí ló máa ń fà á?
Ah, ìgbéraga. Gbogbo àwọn tí ó ń gbọ́ mi nílé tó ń wò mí báyìí, tí wọ́n bá mọ ọmọ Olúwa, wọ́n mọ̀ pé mi ò sí lára àwọn tó ń gbéraga.
Ah, mo ti sọ síwájú, a kò wá generalize fact ni.
Ọlọ́run gan Ọlọ́run gan fún ara ẹ̀ ó kórìíra gbéraga. Ẹ̀hẹ́n. So wá ń bọ̀ sí àwa ẹ̀dá ènìyàn fúnra ara wa.
Ẹ kí ló wá máa ń fà á tí àwọn ọmọ olórin máa ń gbéraga? Àbí àpè?
Mo lè sọ wípé ṣe rí ìgbéraga, apart from owó, ó wà nú ẹ̀jẹ̀ ẹlòmíì ni.
Inú ẹ̀jẹ̀ forefather àwọn bàbá olórin.
Ó ti wà nú ẹ̀jẹ̀ wọn, wọ́n lówó wọn lówó, apá máa ga sókè. Ìrìn wọn gan, ẹ ti mọ̀ pé ìgara wà ńbẹ̀.
Popsi wọn ló kọ̀ sí ẹ̀. Popsi bàbá àwọn olórin.
So ó ti wà nú ẹ̀jẹ̀.
Bàbá olórin àgbà.
Ó ti wà nú ẹ̀jẹ̀ àwọn míì. Then ẹlòmíì levels. Wọ́n máa fẹ́ claim levels pé ah, gbàgbé o, a ti kúrò ńbẹ̀ yẹn o.
A ti kọjá ibi tẹ́yìn dúró sí.
High level la wà ń sìn, a ti top up.
Lẹ́yìn ọmọ kò sọ àwa lọmọ tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́.
So a máa wò pé Àwọn ò ní lè bá wa fó owó, wàá sún sẹ́yìn fún wa. A ti kọjá gbogbo wọn yẹn.
Àbí kán tiẹ̀ tún sọ fún ẹ pé àbáyé ìgbà kan ló pé tó o bá jọ ń fìdí gbòdì.
So
Ayé ìsìn àwa ti jẹun só A ti jẹun sókè.
So a ti move up. A ti move up, a ti upgrade. So nǹkan tó bá ń fa ìgbéraga ńgbà míì nìyẹn. Ó lè jẹ́ nínú ẹ̀jẹ̀, ó lè jẹ́ levels.
Ẹ bá ń gbà wọ́n nímọ̀ràn kékeré, ọ̀rọ̀ ìgbéraga tá a sọ yìí.
Oh, fún gbogbo ẹ̀yin tó ń gbọ́ mi, tó ń wò mí, ìgbéraga ìgbéra ṣánlẹ̀ ní Yorùbá wí o.
Àwọn olórin.
Tí Yorùbá nìyẹn. Ọlọ́run fún ara rẹ̀ ó kórìíra ìgbéraga.
Bẹ́ẹ̀ni.
Ó lóun júbà onírẹ̀lẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé bí a bá rẹra wa sílẹ̀, à gbádùn Ọlọ́run. Ṣé ibi tí a wà tá a rò pé a ti dé yẹn, a rò pé a ti tó tán. Tá a bá rẹra wa sílẹ̀, a tún jù bẹ́ẹ̀ lọ.
Dáadáa.
So ìgbéraga ò lè ṣe anything bí kò ṣe pé ó máa ń fàbùkù kan èèyàn ni. Ó dàbí ẹni tí wọ́n invite ẹ ní church lóòótọ́.
Àbùkù lẹ bá ń bẹ̀.
Wọ́n ní pé kó o wá sí church fún program àbí nǹkan kan àbí fún party kan. Ó wá lọ jókòó sáyé àwọn chairman. Wọ́n ò dẹ̀ invite ẹ as chairman.
Láì tí ì pè ẹ́ síbẹ̀.
Ẹ̀hẹ́n. So ẹ̀gbọ́n rí pé àwọn kan máa fetí kò ní pé ẹ fi style kúrò bẹ́ẹ̀.
Ẹ sà.
Ẹ bọ́ sápá bíbà.
Ibẹ̀ kọ́ ni ààyè yín.
Ẹni tí orí ẹ̀ bá pé tójú ń tì, á wò pé ah, ọ̀ṣẹ́ leléyìí.
Ọ̀ṣẹ́ kọ́ṣẹ́.
Ọ̀ṣẹ́ leléyìí. Láàárín gbogbo èrò tán ní pé ibi tó jókòó sí tó ga tán ní kó padà sísàlẹ̀. So àwọn nǹkan tá lè fi ìgbéraga wé nìyẹn. So ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ń wò mí, tẹ́ ń gbọ́ mi, ẹ má jẹ́ ká fi ìgbéraga sí nǹkan tá a bá ń ṣe.
Àtàwọn olórin ẹ̀mí bíi ti yín.
Gbogbo àwa olórin ẹ̀mí, ìgbéraga yẹn Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí o. Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí rárá. Àwa tá a mọ̀ pé a fẹ́ gòkè, a fẹ́ mókè, ẹ jẹ́ ká jẹ́ onírẹ̀lẹ̀. Nítorí pé nípa ìwà ìrẹ̀lẹ̀ wa, even though nínú manner of approach wa sí àwọn èèyàn, tó bá rí pé ní ìnírẹ̀lẹ̀, kò gbéra ẹ̀ ga, kò jọra ẹ̀ lójú, àwọn èèyàn máa try àti bá dòwò pọ̀. Wọ́n á máa pè fún program. Ọ̀wà tí wọ́n bá pè ẹ́ tó fi gara, ọ̀rọ̀ ẹnu ẹ gan ò dáa. Nígbà tó wọ̀ ló kó gbogbo ayé jọ, wọ́n máa wò pé kí ló tì ní?
Ó pọ̀.
From there, ó ń downgrade ara ẹ̀ nìyẹn. So ẹ má jẹ́ ká fi ìgbéraga sí i. Orúkọ Jésù fún ara Ọlọ́run báyìí ló máa gbé wa ga.
Àmì Ọlọ́run. Kí n kí yín lẹ́yìn àwọn bá mi lórin kan, wọ́n ní owó kílẹ̀ ní o. Tẹ́nìkan ò tí ì ní rí. Talent kílẹ̀ ní o. Tẹ́nìkan ò tí ì ní rí. Ẹ̀ bá mi wọ́n ní ọmọ kílẹ̀ bí o. Tẹ́nìkan ò tí ì bí rí.
Àbí?
Ẹ mú sùúrù, ẹ mọ̀ jẹ́ a mọ̀ fi ìgbéraga sí, nítorí gbogbo nǹkan tí a pé a ní lénìí yìí, àwọn kan ti ní ìlọ́po ìlọ́po.
Jù bẹ́ẹ̀ lọ.
Wọ́n sì tún ti ṣe kí ni?
Wọ́n ti lọ, ti lọ, wọ́n ti lọ.
Wọ́n ti kọjá lọ. Ah, ibẹ̀ yẹn nìkan ló dùn. Wọ́n ti kọjá lọ. Ó tún mọ̀ sí pé ọba mẹ́wàá ìgbà mẹ́wàá òun náà ló ní ilé ayé.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan báyìí Kò sílé ayé.
Kò lólé ayé gbó.
Ìyá wa, ká máa fi eléyìí náà kásẹ̀ ètò ńlẹ̀ léni. Kí lẹ ṣe máa ń gba àwọn ìmísí tó dáa tó dáa láti rí orin tó dáa tó dáa gbé kalẹ̀?
Mo máa ń gba ìmísí láti ọ̀dọ̀ Ọlọ́run nípasẹ̀ ẹ̀mí mímọ́. Kò wá sí ibi tí mo wà tọ́lọ́run bá fẹ́ kí n gba ìmísí yẹn tí ò ní minister sí mi ní ìṣẹ́jú yẹn. Ó lè jẹ́ inú bedroom, ó lè jẹ́ lójú oorun, ó lè jẹ́ láàárín ọ̀pọ̀ èrò. And that is why tó fi jẹ́ pé ìwé mi àti bírò mi or phone mi ó gbọ́dọ̀ wà lọ́wọ́ mi. Torí tí n bá ṣe gba ìmísí yẹn, it's either kí n kọ́lẹ̀ or kí n sáré type ẹ̀ sórí phone or kí n record ẹ̀.
Ẹ record ẹ̀. Orin wo lẹ ti gbà rí lọ́nà àrà lọ́nà ìyanu tẹ́ ẹ̀ dẹ̀ wá nífẹ̀ẹ́ sí gan tẹ́ ẹ bẹ́ẹ̀ lè rántí pé ah, orin yìí, ibi tó ti wá yìí, ah, ó lágbára o, tẹ́ ẹ dẹ̀ nífẹ̀ẹ́ sí?
Orin tí mo nífẹ̀ẹ́ sí tí mo gbà lọ́nà àrà àti ìyanu, òun ni orin yẹn mo gbà látojú oorun. In fact, bí mo ṣe fò sókè lórí bed gan, àyà ọkọ mi já pé kí ló ṣe ẹ́?
Kábíyèsí. Kí ló dé?
Mo kàn fò sókè, mo sáré lọ mú ìwé. Bó ṣe wá rí pé mo mú ìwé, ah, ó wá wò pé ó kàn padà ní pé àwọn ará bí ló wá.
Wọ́n ti dé.
So kò tí ì béèrè anything lọ́wọ́ because tó bá ń béèrè, tó bá ń béèrè lọ́wọ́ mi at that moment, mi ò ní dáhùn.
Àwọn ará bí, àwọn ará bí ló gbe dé. Bẹ́ẹ̀ni.
So mo kàn sáré kọ orin yẹn sílẹ̀. Bí mo lè ṣe kọ sílẹ̀ náà mo ṣe gbé jáde. Orin yẹn ni Never Forget Me yẹn. Never Forget Me.
Ẹ kọ́, ẹ kọ́ ká gbọ́.
Never forget me, oh Lord, do not forsake me, Lord my God. Mo dúró de ìrànwọ́ rẹ, Olúwa, má ṣe já mi kulẹ̀, I hold on to you.
Hey, never forget me,
Oh Lord, do not forsake me, Lord my God.
Bẹ́ẹ̀ni.
Mo dúró de ìrànwọ́ rẹ, Olúwa, má ṣe já mi kulẹ̀, I hold on to you.
Ọjọ́ ń lọ. Hey, ìwọ nìkan mo dúró dè. Gbogbo ẹ̀yin ará ilé náà, ẹ já dúró de Olúwa nítorí pé ẹni tó bá ti dúró de Olúwa báyìí kò ní jogún òfo.
Kò ní jogún òfo.
Àwọn Olúwa, ó dàbí kémi àti yín ká jọ máa sọ̀rọ̀ lọ síwájú àti síwájú sí, ṣùgbọ́n ààyè ṣì pọ̀ náà. A mọ̀ pé ní kò pẹ́ kò pẹ́ ẹ tún padà wá darapọ̀ mọ́ wa, àbí bẹ́ẹ̀ kọ́?
Agbára Ọlọ́run, agbára Ọlọ́run.
Láṣẹ Ọlọ́run ọba. Ẹ jẹ́ ń fún yín ní àǹfààní, ẹ bá mi ṣe àfihàn ibi tí àwọn ará ilé á ti bá yín pàdé lórí Facebook, Instagram, YouTube, Google àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Lórí Facebook, èmi ọmọ yín ọmọ Olúwa, ẹ máa kàn tẹ Ọmọ Olúwa Band. Tẹ́ ẹ bá ti tẹ Ọmọ Olúwa Band, ẹ máa rí mi lórí Facebook. Ẹ bá dẹ̀ tẹ The Voice of Angel, DE ní o, kì í ṣe THE.
DE.
DE, Voice of Angel, ẹ máa type ẹ̀ pọ̀ ni, ẹ máa rí mi lórí Facebook. Lórí Instagram, The Voice of Angel náà ni, DE Voice of Angel, ẹ máa type ẹ̀ pọ̀. Tẹ́ bá ti type Ọmọ Olúwa lórí Google, tẹ́ type The Voice of Angel DE yẹn, ẹ ṣáà make sure pé DE lẹ gbé sí, ó máa gbé gbogbo ẹ̀ jáde fún yín.
Máa gbé gbogbo ẹ̀ jáde.
Lágbára Ọlọ́run. A máa rí bára wa ṣe.
Ẹ ṣeun ìyá wa, kídùn kó pọ̀ ṣókí lọ́bẹ̀ oge, ṣùgbọ́n ní lákòótán, ṣó ní nǹkan tí Ọmọlúwa tẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni, ó lè tí à ń pò pọ̀ lọ́wọ́ báyìí. Mo pè é ní The Harvester, Olùkórè.
The Harvester. Ìgbà wo nìyẹn máa jáde síta?
Lágbára Ọlọ́run, ní ọdún yìí náà ló máa jáde.
Ṣé ábọ̀mù ni?
Album, bẹ́ẹ̀ ni.
Ó máa ní bíi tíráàkì mélòó nínú?
Track mẹ́ta. Track mẹ́ta ló wà nínú ẹ̀.
Bíi track mẹ́ta. The Harvester, Olùkórè.
Bẹ́ẹ̀ ni. A ní The Harvester yẹn gangan, òun ni track kan. Then another track tó wà nínú ẹ̀, a pè é ní Ọpẹ́. But ó wà in form of àpàlà. That's àpàlà gospel. Ìyẹn wà nínú ẹ̀. Then the other one, ó jẹ́ normal àlùjó tí gbogbo wa máa dá sí así.
Wọ́n ní ẹ dúró dè é. Ah, gbogbo yín tẹ́ ẹ ti gbọ́ ọmọ Olúwa lọ́jọ́ ọjọ́ sí o, ọmọ Olúwa sì lọ mẹ́yẹ̀ làpò ní gbàǹdù gbàdù gbàdù pápádù. Wọ́n ní gbogbo ẹ̀yin ará bí ẹ súnmọ́ bí ní ọmọ mọ̀mọ́dí tó fi fẹ́ràn mi ó ẹ copyright tẹ́ bá gbé. Ẹ ṣe ẹjájọ máa juwọ́ sí àwọn aráalé pé eré àtàwọn náà ní ká tún fi pàdé yín ní ọjọ́ mi. Ọmọlúwa, ẹ ṣé nítorí pa pé yín kò kéde kó pọ̀ ṣókè òun lọ́bẹ̀ oge. Gbogbo yín tájọ ṣe tó tẹ̀ ní gbogbo yín la ké pé ẹ fi àyè díẹ̀ sílẹ̀ fún wa nínú àyè tiyín tó di gidagida á níjọra wa lójú láṣẹ Ọlọ́run ọba. Orúkọ tèmi náà ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́.
Aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ́ Ọláwálé, @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Tó bá ní ìpolówó ọjà tẹ́ fẹ́ kí n bá yín polówó, kájé kó gbogbo yín ṣán, right place ilé wa, right channel lẹ bọ́ sí. Ajé máa gbogbo yín jẹ náà ni lóní wàràwàrà, nítorí pé ẹ̀ta báyìí ló máa ń kọ́kọ́ tà kí ọmọ ẹranko míì kó tó ṣe tiẹ̀. Ẹ ọ ẹ̀yin ẹ máa tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́, èmi á fún yín ní èsì tó bá dáa. Tá a tún fi rí àtayọ̀ tá a fi máa pàdé láàárọ̀ ọ̀la. Ọmọ Olúwa, ẹ bá mi wá orin kékeré kan kẹ́ ẹ fi sọ fún àwọn aráalé pé bye bye.
Mo wí pé ẹ ó yọ̀ ayọ̀ sí Olúwa, ẹ̀yin ènìyàn rẹ̀. Ẹ ó yọ̀ ayọ̀ sí Olúwa, ẹ̀yin ènìyàn rẹ̀. Ẹ wá pẹ̀lú orin síwájú rẹ̀, wájú Olúwa. Ẹ ó yọ̀ ayọ̀ sí Olúwa, ẹ̀yin ènìyàn, ènìyàn jẹ́ ká jọ ó yọ̀ ayọ̀ sí Olúwa, ẹ̀yin ènìyàn rẹ̀. Ẹ wá pẹ̀lú orin síwájú rẹ̀.
Wọ́n ní ẹ ó yọ̀ ayọ̀ sí Olúwa, kẹ̀sì tó wá pẹ̀lú orin àti ayọ̀ àti ọkàn pẹ́ síwájú Ọlọ́run. Ẹ jẹ́ àjọ máa juwọ́ sáwọn àlè pé ó tán.
Ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.